Ló lè jẹ́ Kabaka o, ah, ah, ọ ọ Àjàní mi Kabaka l'original number one.
Èmi ní Isi Kabaka táyé ń sọ, èmi ní ọ̀gá ọ̀gá, èmi ní Isi Kabaka táyé ń sọ.
Orúkọ tó bá wọn ni à ń jẹ́ lẹ́yìn odi.
The first Isi Kabaka, gbogbo Isi Kabaka tó kù, ẹ̀yìn mi ni wọ́n ti jáde.
Kí ọ tó jórúkọ, ó yẹ kó mọ ìtumọ̀ orúkọ tí òun ń jẹ́.
Wọ́n ṣẹ̀ kó kíní kan wọ Nàìjíríà gbà yẹn, wọ́n ń pè ní tẹ̀rẹ̀sọ. So tá a bá ti débi iṣẹ́ báyìí, orin ni màá máa kọ. Ẹ̀gbọ́n Súlè wọ́n ní ọ̀ wọ́n máa kọrin bí Ìbákà. Mo wá délé, wọ́n ní mò ń kọrin bí Ìbákà. Mo kàn kọ easy, mo kàn yọ Ìbákà yẹn kó, mo sì fọ́ọ̀mù ní Isi Kabaka.
Ọlọ́run ò jẹ́ kí Kabaka jẹ́ orúkọ tó jẹ́ tó ní weight gan. Àwọn tí ó kọ́kọ́ jẹ́ Ganda people of Uganda láyé ìgbà yẹn tí wọ́n máa rè fàṣẹ ọba wọn as Kabaka.
Ńgbà tẹ́mi ń jẹ́ sí Kabaka lábẹ́òkúta, lecturer Isiaka Ajani ló ń jẹ́.
Kí ló tí ò mọ túmọ̀ Kabaka yẹn kó tó máa jẹ? O ò lè sọ pé òun kọrin bí Ìbákà, kó kàn délé kó kọ̀rọ̀ pé Kabaka, Kabaka has been existing.
Mo kọ́ ní number one.
Ah.
Yes, ṣé bí wọ́n jọ bí wa sábẹ́òkúta ni.
Ẹ mọ̀ pọ́n ọmọ Abẹ́òkúta lẹ́yìn.
Bẹ́ẹ̀.
Abẹ́òkúta lẹ̀ wọ́n náà.
Igbó ọ̀rà Abẹ́òkúta náà tẹ̀dó sí.
I start music in 1969, orin wéré.
69 nígbà wo nìyẹn? 69 báwo? I'm 64 years old.
64.
Yes, 1960. Kò lè sọ pé òun jù mí lọ, a máa wà ní age grade. Kò lè sọ pé òun jù mí lọ, bóyá a máa tún gba more tàbí years lọ́wọ́ ẹ̀.
Ńgbà tẹ́mi ń jẹ́ sí Kabaka lábẹ́òkúta, lecturer Isiaka Ajani ló ń jẹ́. Ìgbà tó dẹ́kọ̀ọ́ ló bẹ̀rẹ̀ sí jẹ́ sí Kabaka. Ó dẹ̀ padà lọ ṣe record padà pé kọ́ má pè òun ní sí Kabaka mọ́.
Wọ́n sọ.
Yes.
Nílùú wo nìyẹn?
Ah, ah.
Mr Kabaka ni mo change sí, not pé ẹ má pè mí ní Kabaka.
You can o lè jẹ́ any position, èmi ni mo kọ́kọ́ ń jẹ́ bẹ́ẹ̀.
The first Easy Kabaka in the world is alive.